Still on justice for Mohbad, my people, Papa Mohbad don surface o with some kind secret wey dey hidden wey people no know, because ever since this money matter dey circulate, nothing wey dem never call Papa Mohbad. Na im don come out now come talk say no be wetin happen na im dem dey talk o, say dem dey talk the unimaginable. Say the most important thing for inside this matter be say the 60 million wey dem dey talk say dem use do toxicology, say dem even pay more than that. So for people wey dey talk say Papa Mohbad na thief, Papa Mohbad don chop money, Papa Mohbad this, Papa Mohbad that, make una come hear o, make una come hear the matter wey dey for ground. Make I no take much of una time, make una come make we watch this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Sí ohun tí ó mú mi wá ní àkókò yìí, ẹ rí i pé láti bí ọ̀sẹ̀ 2 mo kọ̀ farasí fún ọ̀hún ìgbà díẹ̀, torí tá a bá fojoojúmọ́ rí ẹkùn, ó lè di àmọ̀tẹ́kùn, kọ́rọ̀ ẹ̀ kó dàbí òwe. Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ wípé ó nídìí kan àti ìtumọ̀ kan tí mo fi ara sí bẹ́ẹ̀. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 ní kòrónà, a fi àdàgbà sí ókè ní kòrónà báyìí, à ń retí èsì gbogbo ohun tí a ti sọ, ṣùgbọ́n adájọ́ ó wà ní leave ní àkókò yìí tí mo gbọ́ tó bá dé láti gbé gbogbo àwọn ohun tí wọ́n ti record jáde láti mú the next step. Kó tó di ìgbà yẹn, àwọn ìgbésẹ̀ tí agbẹjọ́rò mi ti gbé ní ìkọ̀kọ̀, àkókò tó láti sọ díẹ̀. You're welcome, sir. Àkókò tó láti sọ díẹ̀ nínú àwọn iṣẹ́ tí Sanchitu tó ń ṣe ní ìkọ̀kọ̀ tí a ò gbé sí gbangba. Èní jẹ́ ọjọ́ tí a pàdé ní court, ní high court, fún ìwé ìpẹ̀jọ́ tí agbẹjọ́rò mi mú lọ fún ti Lagos State. Nígbà tí a pàdé, màá kàn ṣe àwọn ọ̀rọ̀ yẹn ní pápápá ká lè tètè béèrè béèrè. A fi àdàgbà ètò náà sí ọjọ́ kẹsàn-án, which is Friday, ni a máa padà pàdé ní court. Láàárín ọ̀sẹ̀ 2 tí mo fi fara sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀. Mo rọ̀ wá, bóyá ẹ wà nínú àwọn tí mi ò gbé aago wọn, kèmí máa rọ̀ yín pé ẹ má bínú. Ní àkókò yẹn náà, ẹ jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ wa kì í ṣe ọ̀rọ̀ mi nìkan, ó ti dé ọ̀dọ̀ olórí orílẹ̀-èdè yìí, wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀. Mo fi tó yín létí pé gbogbo iṣẹ́ tí agbẹjọ́rò mi ti ṣe, àkókò yìí lẹ máa rí. So nínú àwọn ìgbésẹ̀ náà, wọ́n ránṣẹ́ pè mí, ṣùgbọ́n torí pé mo fi hàn sí fún àkókò yẹn, kò jẹ́ kí n lè yọjú láti bí ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo padà sí ibi tí mò ń gbé ní àná. So ó jẹ́ kí n yọjú sí ìjọba tí wọ́n ń pè mí, tí mo dẹ̀ ń fi àkókò yìí sọ fún àwọn tí ó bá mọ òwe, torí pé òwe gan ni Jésù fi bá ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ pé gbogbo ìlàkàkà wa, mo gbà ní àdúrà, kò ní já sásán. Mostly lórí pathologist, ẹ̀yin náà ti gbọ́, ẹ ti rí wípé pathologist wa, ohun tí àwa ń retí, tí ìwọ náà ń retí, èsì yẹn kò bọ́ sí ohun tí à ń retí. Tí bá dé gbogbo question tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ní kì í ṣe ohun tí ìwọ ń retí yẹn gangan, bí kò ṣe pé iṣẹ́ tó ń lo ṣe. Agbẹjọ́rò mi ń fi mí lọ́kàn balẹ̀ pé ohun tí result tí ó mú jáde ó sàn ju èyí tí ìjọba ṣe. Mo rọ̀ wá, kò sí ẹni náà, bó tiẹ̀ jẹ́ 10 kọ́bọ̀ ló ní sórí ọ̀rọ̀ pathologist yẹn tó wá rí bẹ́ẹ̀ tí ò mú tó fẹ́ jáde, ó lè fẹ́ bí wa nínú, ṣùgbọ́n mo rò wá pé ká má bínú torí Ọlọ́run. So gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé SAN Shittu wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀, nínú àwọn iṣẹ́ yẹn ló bẹ̀ sí ń jáde yìí. Á jẹ́ kí n lo illustration yìí fún gbogbo wa wípé ká sọ pé ẹyẹlé ló ń bá wa tọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní àkókò yìí tí iṣẹ́ bàbá yẹn fẹ́ yọ yìí, ẹdìyẹ ló fẹ́ tọ̀ báyìí. Ohun tí ẹdìyẹ bá dẹ̀ ti tọ̀ á ní ìtumọ̀ kan. Tí ẹdìyẹ bá fọwọ́ kebè, á tú yẹ́bẹ́yẹ́bẹ́ ni, wọ́n á rí àṣírí tó wà ńbẹ̀. Èmi fi dá yín lójú pé justice àwọn fún Mohbad, Ọlọ́run máa fi lé wa lọ́wọ́, torí pé ní ọwọ́ yìí, iṣẹ́ tí agbẹjọ́rò tí a gbéṣẹ́ fún, èmi fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe débi tí ó dé yìí àti èyí tí wọ́n tún tẹ̀síwájú láti ṣe, pé kò ní rẹ̀ wọ́n. Mo gbà á ládùúrà, iṣẹ́ yìí wọ́n á ṣe débi èrè. Wọ́n gbé èrè àwọn kan sí Kétu sígbà tí máa kọjá bẹ̀ sí pé tóyí ẹni ìbá lè ṣiṣẹ́ dé irú bí yìí. Èmi gbà á ládùúrà fún SAN Shittu, Ọlọ́run tó ṣe ti àwọn yẹn ti Gani Fáwẹ́hìnmí, Ọlọ́run máa ṣe tí wọ́n hàn jẹ́ pé orúkọ wọn á di ohun má ní gbàgbé ní orílẹ̀-èdè yìí fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Wọn ò ní ṣubú lójú ìjà, àṣẹ́gun bẹ́ẹ̀. Now, gbogbo iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ń farahàn lọ́wọ́ yìí. Tó bá di Friday ni wọ́n adjourn case sí, tí mo dẹ̀ mọ̀ wípé dúndùn ni ọsàn máa so. Mo ń sọ eléyìí fún ẹ, àwọn ìwà tó bá lè gbọ́, mo fẹ́ kó gbọ́, kó dẹ̀ fi ọgbọ́n kó fi lò ó, torí òwe lówe ni ọ̀rọ̀ Jésù. Ìwọ̀nba tó bá ní kí n sọ náà ni màá sọ fún gbogbo ayé tó máa gbọ́. Ìdí nìyí tó pé màá láì káwọn èèyàn béèrè béèrè, torí kí n má lọ sọ èyí tí wọn ò tí ì fún mi ní àṣẹ láti sọ. Ṣùgbọ́n wọ́n fi yé mi lẹ́nìí wípé wọ́n adjourn case yẹn sí Friday ọ̀sẹ̀ yìí ní ọjọ́ kẹsàn-án ni wọ́n máa pàdé. Mo dẹ̀ fi dá wọn lójú pé ìjọba ti pè mí, wọ́n dẹ̀ béèrè ohun tí mo fẹ́ lórí justice yẹn, tẹ́mi dẹ̀ fi bo yín lọ́kàn balẹ̀ pé Ọlọ́run wà lójúṣẹ́. Ẹni tí a gbéṣẹ́ fún tó jẹ́ SAN Shittu, iṣẹ́ ń lọ pẹ̀lú ìmọ̀ Ọlọ́run, tí mo dẹ̀ gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run á tún fi ìmọ̀ kún ìmọ̀ wọn lórí justice yìí lọ́wọ́. Èmi sọ pé màá béèrè, màá allow ìbéèrè ní ìwọ̀nba ìṣẹ́jú péréte, torí àwọn tí mi ò gbé call wọn, mo bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn tí mo gbé call, ọ̀pọ̀lọpọ̀ ló béèrè. Èmi á like kí n dáhùn bí ìbéèrè méjì nínú àwọn nǹkan tí wọ́n béèrè. Màá sọ ìbéèrè yẹn fún wa. Ọ̀pọ̀ béèrè pé, "Ah, daddy, pásítọ̀ la mọ̀ yín sí, wọ́n wà ní orin tẹ́ ń kọ yìí, wọ́n níṣe ni ó dàbí orin ọ̀tẹ̀, bí orin èébú." Ní àwọn tí mo lè dá lóhùn lórí ìbéèrè yìí, mo jẹ́ kó yé wọn wípé orin tí mo kọ, orin ìsọjí ni, ṣùgbọ́n ó ní ọkàn tí oníkálukú máa fi gbà á. Tá bá sọ̀rọ̀ nípa ogun Ọlọ́run, ó yàtọ̀ sí ogun ènìyàn. Ohun tí èmi ń gbìyànjú láti ṣe mẹ́yẹn ni pé nínú àwọn orin ìsọjí tèmi máa ń kọ tí n bá dé Agbo ìsọjí ni pé ẹni bá ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o, ẹni bá fòórò mi, bàbá, fòórò wọn o. Orin ìsọjí tó yẹ ká jọ kọ ni. Tí ìwọ ò bá yọ mí lẹ́nu, tèmi ò yọ̀yàn lẹ́nu, orin yẹn á ṣe kọ. Tí ìwọ ò bá dààmú èèyàn, wọ́n bá kọ́ lẹ́gbẹ̀ẹ́ ẹni bá dààmú mi bàbá, nígbà tó dààmú èèyàn, àjọ máa kọ́. Orin àdúrà ni, orin ìsọjí ni. So mo fi tayọ̀tayọ̀ dá àwọn yẹn lóhùn pé gbogbo orin tí mò ń kọ yìí, inú ṣọ́ọ̀ṣì mo ti ń kọ o, orin ìsọjí ni o. So tó bá dẹ̀ níbi tí ìwọ náà ní ìbéèrè sí, bóyá là ohun tí mo ṣe, ọ̀rọ̀ tí mo sọ, ẹlòmíràn sọ pé à ó yẹ kẹ́ ẹ bọ́ ta ni o, kẹ́ ẹ apology lórí kíni, kí lórin ìsọjí tí mo kọ bẹ́ẹ̀. Tí orin yẹn tó bá wá di pé ìwọ ò lè bá wa kọ́, mo fẹ́ kó kíyèsí àwọn kankan tó bá ń ṣe, ká kíyèsára. Kì í ṣe gbogbo èèyàn ló lè kọ́ ní tòótọ́. Má yọ ẹnikẹ́ni lẹ́nu, ká má bàa yọ ẹ lẹ́nu. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ jù, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń pè, wọ́n ti ń pè pé à bàbá, a fẹ́ mọ bó ṣe ń lọ, bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe gbá, bó ṣe ṣàwo. Tí oore ọ̀fẹ́ bá wà, màá dá yín lóhùn. Ẹlòmíì tún béèrè lọ́wọ́ mi, ń gbọ́ wọ́n ní ẹ̀ sanwó fún pathologist. Ẹ jẹ́ tún dáhùn yẹn náà. Lẹ́yìn méjì yẹn, màá fi àyè lẹ̀ ká béèrè béèrè. Gbogbo ẹnu mo fi sọ fún yín pé pathologist náà sọ, wọ́n ní ṣé wọ́n san gbogbo owó fún ẹ? Ó ní wọ́n san fún òun. Gbogbo aṣọ kọ́ là ń sá lóhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí tó bá wá tẹnu mi jáde, tí ìbá lè dúró tì í, ẹ sọ pé ah, that means èmi náà ti wà nínú àwọn onírọ́, àbí pé aláìdá náà lèmi náà. Gbogbo ẹni mo fi sọ pé pathologist, èmi baba Mohbad, ẹ kò tiẹ̀ síbẹ̀, 60 million ni mo kọ́kọ́ fún wọn. Ohun tí mo dẹ̀ sọ yìí, lẹ́yìn 60 million, mo tún mọ etí mo ná, close to 2 million. So tí ohun tí bá wá tẹnu mi jáde, tí ẹni tó gbowó lọ́wọ́ mi bá wá lè wá wá síta pé ah, irọ́ ni mo pa, èmi ò mọ̀ túmọ̀ o tí wọ́n pè ní pé kí ni ká pè é ní à. Èmi kàn rí pé ẹbí mi tí gbogbo ẹbí wò, tí gbogbo obìnrin ilé, àwọn ọkùnrin wá wò pé à, àbúrò ẹ nìyí o, lọ dúró tì ẹ̀gbọ́n ẹ̀. Tó bá sọ pé power of Anthony, mi ò mọ̀ túmọ̀ ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹbí ṣe sọ pé à, lọ dúró ti ẹ̀gbọ́n ẹ̀ lórí ọ̀rọ̀ justice yìí, èmi fẹ́ ṣe illustration kan fún wa, kó farabalẹ̀ kó gbọ́ tèmi. Illustration yẹn lọ báyìí. Nígbà tí Timothy tó kú, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ní àkókò yẹn. Àbúrò Timothy dìde. Lóòótọ́, Ọlọ́run lo Oríyọmí Hamzat ní àkókò yẹn bẹ̀bí ó ṣe lò ó tó, ó ní àwọn ibi tí Oríyọmí ò lè dé nínú case yẹn, bíi kó grant interview, because kò ń ṣe ẹbí wọn. Ṣùgbọ́n Ọlọ́run lò ó ní àkókò yẹn. Ṣùgbọ́n àbúrò yẹn ló dúró títí wọ́n fi rí ojútùú ọ̀rọ̀. Èmi tí mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀ yìí, kápẹ́ńtà ni mí lẹ́ẹ̀kan sí. Ẹni tí wọ́n dẹ̀ wá tí gbogbo ẹbí wá fọwọ́ sí pé dúró ti ẹ̀gbọ́n yẹn, ó jẹ́ ẹni tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti kàwé, tó dẹ̀ jẹ́ ẹbí mi. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tí nǹkan míì bá ṣẹlẹ̀, Èkìtì ló máa ń pa òwe kan, àwọn tó bá jọmọ Èkìtì á yé wa dáadáa. Ní Èkìtì, a máa ń sọ̀rọ̀ kan pé ọ̀nà nípa burú, ọ̀nà nípa sunwọ̀n.
Ọ̀nà ọ̀nìlọ́ní jẹ́ o. So kó jẹ́ òye fún àwọn tí ó lọ. Ohun tí mo lè pókè lóòótọ́, ẹ̀yin ni ẹbí mi, bọ̀ tí a bá ń sọ̀rọ̀ nípa ọmọ ìyá, ó tún yàtọ̀ sọmọ bàbá o. Kẹ́ gbọ́ mi yé, ọmọ bàbá lè ba, ọmọ ìyá ni kì í yà. So èmi á rọ̀ wá wípé ẹbí mi tí mo rí pé ó lè assist mi, àti tí gbogbo ilé tí ẹbí Alọ́ba tí wọ́n fọwọ́ sí pé dúró ti àbúrò ẹ̀ ní Fámúyìwá. So mo fẹ́ kó o rò ó lẹ́ẹ̀mejì pẹ̀lú gbogbo illustration tí wọ́n ń ṣe, ó lè má yé wọ. Èmi dẹ̀ sọ on his behalf pé ìjọ tí ẹ bá àwọn tó bá ṣe account kan, kí wọ́n sọ pé ẹ Fámúyìwá o, Rasaki o, 5,000 kan ṣe é mọ lọ́wọ́ o, òun ló na. A jẹ́ wípé ohun tí ẹ̀ ń sọ yìí á ní meaning, ṣùgbọ́n èmi ń sọ fún yín pé gbogbo ohun tí ẹbí fi ẹnu kò sí nìyẹn. Èyí náà rí pé pọ́jọ́ 3 kí tó wá síta pé mo lọ fara sí àkókò kan pé wẹ́ gẹ́gẹ́ bí ìtọ́ni. So mo rọ̀ wá, ìwọ tí o bá ní anything concerning Fámúyìwá, ó lè béèrè ìbéèrè yẹn náà sì ká bọ́ sí gbàgede kárí, kò dẹ̀ béèrè ní tí ó reasonable. Ah, bóyá owó kan ló ṣí mọ́ lọ́wọ́ o, tẹ wá rí i pé ó ti kówó jẹ o, torí ẹlòmíì kò mọ òtítọ́ kankan, akọ̀dédé akọ̀dédé gbórúkọ ẹ bàbá àti kinní kan, wọ́n ti ṣe owó bó ṣe wù wọ́n. Gbogbo ẹni mo fi sọ fún yín, èmi ọmọọba, ohun tí àjọpẹnupọ̀ pa ń wá ni èmi fowó ṣe. Tí ẹ bá wá ṣírò tó wá rí pé ah, bàbá yìí ó ní misunderstanding àbí bóyá ó ní kankan, ẹ bi mí léèrè lórí ètò yìí, èmi ready àti dá yín lóhùn tẹ́ ìbá dẹ̀ ready àti gbọ́. Torí tá a bá sọ̀rọ̀ nípa owó, owó a máa bójú ọmọ ìyá gan jẹ́. Kí ẹlòmíì má kàn déédéé gbé, ah, bàbá o, wọ́n ní wọ́n rí 100 million ní account ẹ̀, bàbá o, wọ́n ní wọ́n ṣe gbá o. Tí bá dẹ̀ rẹ́ni tó pinnu, because èmi orúkọ ni àgbà oyè ẹ. Orúkọ ganan ń pè léèyàn. So mo rọ̀ ọ́, ẹ kàn gbọ́ formation kan, àwọn ní bàbá o, 100 million ló wà l'account ẹ̀, àwọn EFCC wọ́n ti ń wá. Bí èmi náà ṣe ń gbọ́ nìyẹn. Níbo lẹ ti rí? Mo dẹ̀ sọ fún wa pé anything tó bá wà ní account kò ń ṣe ohun tó bò mọ́, ó wọlé, record sì gbé, bó ṣe jáde ní kí ẹ bi mí léèrè. Several times ni mo ti ṣe statement of account. Ẹlẹ́mi sọ pé ó delete owó kan láti ibì kan síbì kan. Gbogbo ohun tó wọlé sí account yẹn, mo ṣe statement ẹ̀ tó yẹ pé ó sì wà ńlẹ̀. Tó o bá fẹ́ rí, àfihàn ẹ̀ kó lè rí pé lọ́jọ́ tí ń dáwó, owó tó wọ Access kò wọ 20 million, 18 ní àkókò yẹn. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ lówó dé tí wọ́n fi allegation pé ẹ àbúrò ẹ̀ kówó GoFundMe, bàbá náà ń kówó Access. Kò sóhun tó rí bẹ́ẹ̀ o. So ẹ jọ̀ọ́, àwọn òbéèrè yẹn, èmi á fẹ́ kán bi wá, kán bi mí. Thank God, Fámúyìwá náà wà lórí ètò. Màá rọ Honourable Inch. Hello, Mayowa, come over here.
Mo fẹ́ ká gbé Honourable Each sókè ká lè mọ ìtumọ̀ gbogbo tí mo ti sọ ní èdè òyìnbó. Inch. This is inch.
Yes, sir. Good evening, sir.
So